Yàtọ̀ síra wọn. Inú mi rò pé àwọn aráàlú èbó pọ̀ ń bí. Tẹ́ bá délùú èbó ń sìn, tó bá ti ní "Welcome to London" àbá America, wọn ò ní ṣe Yorùbá rú wọn ní àbí Ibo tó Haúsá ò ní wá. Táwùsá wá wá kàwé ni. Àwa la mọ̀ lọ ń fọ toilet mẹ́rin, á lọ sọdẹ, á lọ sí dírẹ́fà. Yorùbá ni, Yorùbá àti Ibo ni ó ṣe dírẹ́fà. Àwa la fọlẹ̀, àwa la lọ ṣiṣẹ́ lu èbó. Haúsá lọ kàwé ńbẹ̀ ni. Àdéǹpẹ̀rẹ̀ àwa ní wọ́n Nàìjíríà. Òótọ́ ọ̀rọ̀ ńgbà mi ọmọ ń korò ọbẹ̀ takọ Yorùbá ó ṣera wa lọ́kàn káfọ́ tẹ́lẹ̀. Àwọn kan ẹ mọ̀jà hùwà bámbám la yó, àmọ̀ pé bí ń pọ̀ ọmọ ẹnìkọ̀ọ̀kan kódà. Ẹ̀yin tẹ́ jẹ́gbọ́n wa, tẹ́ jẹ́ senator, téèyàn bá wá yọ lórí burúkú pẹ̀lú gbogbo ìyà tí ń jẹ Yorùbá yìí, tó yẹ kẹ́ lead wa, kẹ́ tó wá lẹ́ fẹ́ ṣe president, sẹ́pẹ́ ti ya wèrè, sẹ́mọ̀pẹ́ ti ń ṣe èrè president kọ́lọ́kàn. Ó yẹ kẹ́ pé gbogbo Yorùbá jọ ni pé níbi tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, ẹ ṣàlàyé, kẹ́ wá lead wa bọ́ta, ká wá béèrè fẹ́tọ̀ wa. Ẹ wá lẹ́ fẹ́ ṣe president, ẹ lè ṣe é, ẹ ní ṣe campaign. Mo promise, mo fọlọ́ ń búra, á pa yín kó tó dijọ́ campaign ní ẹ kù ni. Mo fọlọ́ ń búra fún yín, kò sẹ́ni tí yóò ṣe campaign, gbogbo yóò fìlú lẹ̀ ni. Ṣe bẹ́ẹ̀ campaign tẹ́ ṣe yìí, àwa náà lẹ́sà pè ká tẹ̀lé yín, á yìnbọn sí yín látẹ̀yìn ni. Ọbẹ̀tà kẹ́ lọ ronú, ẹ̀yin bàbá yìí, kẹ́ lọ ronú, ẹ̀yin ẹ lọ ronú. Ọbẹ̀tà kẹ́ lead wa, kẹ́ bá gba Oòduà Republic. Ẹ pín wa, ẹ pín wa, ẹ pín wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ̀yin bàbá wa, ọba, gbogbo ẹ̀yin ọba wa, ẹ ṣe kẹ́ ṣe girigiri, kẹ́ ẹ pín wa. Ẹ mọ́ bẹ̀rù náà. Owó tẹ̀ ń gbà yìí, Yorùbá, gbogbo nǹkan tó lọ́n fún yẹn lọ́lọ́run fún wa. A ní epo, a ní omi, a ní gbogbo nǹkan. Àwa la máa gbádùn orílẹ̀-èdè wa jù. Gbogbo ìyàtọ̀ fẹ́ jẹ́ yín kò lè pé 2 weeks. Tàbá pín sìn, ẹ̀yin náà lè máa ṣe gbogbo ẹ̀. Kí ló wá dé tẹ̀ ń ṣe bámbám la yó? Ẹ wá tún ní ká máa bọ̀, ká tó wá mọ̀ ṣe campaign fún yẹn, ṣe president, ẹ̀ ń sì èrè ni. Gbogbo campaign yìí tẹ́ bá ṣe, ẹ sáfi mọ nínú yàrá ọ̀dọ̀ yẹn àtàwọn ìyàwó yìí. Tẹ́ bá bọ̀ gbòòrò àbá yẹn já. Nígbà tí mo sọ October 1st, mo ní bàbá, ẹ sá lọ, èmi ò worry, but ó tó bíi 10 days, àwọn ọmọ kéékèèké ó jáde sí yín, wọ́n wá lè yín pa, wọ́n lè yín pa, wọ́n lè yín pa, wọ́n lè yín pa. Exercise rẹ nìyẹn. Eléyìí tí ń bọ̀ yìí, mọ̀ sí bẹ́ẹ̀ mọ́ ni. Eléyìí ni Yorùbá fi dúró. So gbọ́, ẹ ọmọ Yorùbá tẹ́ ẹ jẹ́ tèmi, àtẹni tí ò jẹ́ tèmi, kọ́ fa etí ẹ̀ kó gbọ́. Ẹ lọ ṣe oògùn. A máa tún rally yẹn ṣe. A máa máa send àwọn ọmọ kọ̀ọ̀kan tí wọ́n ní oògùn gidi lọ́wọ́ kan mọ̀ ṣe bẹ́ẹ̀ ṣe ṣe fún yín. Ẹ lọ ṣe oògùn dáadáa. Oòduà Republic la fẹ́. Láìpẹ́ yìí, àá dẹ̀ dúró láṣẹ Ọlọ́run. Àlùbáríkà tó lọ, àlùbáríkà tó tẹ̀lé Yorùbá dó. Wọ́n ti bà gbogbo àṣà Yorùbá jẹ́. Gbogbo àwọn ọmọ Yorùbá, ebi ń pa wọ́n, wọn ò rí yẹn kan jẹ mọ́. Gbogbo agbára tí ń bẹ lẹ̀ Yorùbá, ẹ kó lọ sí Àbújá. Ẹ bá téèyàn bá dé Nàìjíríà rí, tó bá balẹ̀ sí Àbújá sìn, yóò ní Nàìjíríà fine, yóò ní àwọn ọmọ Nàìjíríà sọ pé yà ń jà wọn. Ẹ̀yin ẹ jẹ́ kí wọ́n gbé wá sí Ìbàdàn àbí kí wọ́n gbé lọ Òṣogbo. Ńgbà wọn bá gbé wá Ìbàdàn, tí ẹ bá lọ láàrin 5 days tí ò ní náà lò, yọmọ kórìí yẹ òun burú. Iná máa tán lẹ̀ l'Àbújá báyìí ni kò ní lọ. Àwọn olóbùkún yẹn nu èsì náà máa jókòó ní sẹ́ńtọ̀ wọn àyànú lẹ̀ àwọn ní house wọn àyà ẹ̀ ẹni tẹ́ ẹran lọ́kọ́ lọ́wọ́ ẹ̀ ń bèrè nǹkan wá nìyẹn. Adé ń pera wa ní àwọn èèyàn ọ̀lẹ́nu, àwọn ọba wa ọ̀lẹ́nu. Ọba kan tó bá lè sọ fún mi pé òun lẹ́nu, kọ́ bọ́ta kó ṣe fídíò pé mi lẹ́nu. Ọba tó ipá alága káńsù ní ń pàṣẹ fún àwọn tó ń pàṣẹ fún wọn lọ́jọ́ pé àwọn náà ń pàṣẹ fún àwọn ọba wa. Wọn ò bí ọba dá ńgbà tí bàbá mi wà ní káńsù kó pe kábíyèsí àdúgbò local government pé kó rí nǹkan mọ̀ wá tẹ́lẹ̀ ní. Mo fọlọ́ ń búra, kò ní gbowó oṣù. A sì ń pera wa lẹ́nìkan. Ọba ta kẹ́yìn bàbá wa, kẹ́ ronú, kẹ́ pìwàdà, kẹ́ kágbá ó lè padà sọ́wọ́ yín. Ẹ wo gbà táwọn bàbá wa Adésọjí Adérẹ̀mí ń lo agbára. Tani wọ́n bí ire? Wọ́n ní òyìnbó ní kó lọ gbé Adésọjí wa. Adésọjí ní òun ò lè fo odò. Kó òyìnbó bá kọ́ bá òun ní Ifẹ̀. Gbogbo agbára president kọ́ mọ́ bọ̀ wá bá òun. Bó ṣe kágbára wà nìyẹn. Bọ̀ nísìn, nígbà tí wọ́n bá fẹ́ ṣe governor, wọ́n lọ bá àwọn bàbá wa láàfin, àwọn mú nǹkan fún bàbá. Àwọn bàbá gba SLC ẹ ti wọlé. Sóńgbà tó bá wọlé tán, tí bàbá bá pè, yóò ní kí bàbá bá òun secretariat tẹ́ ẹ̀ bá lè wá máa yọ yọ dẹ̀ yọ. Ṣèjọba nìyẹn? Ẹ wá sọ àwọn bàbá wa di ó ranù. Kì í dẹ́sẹ̀ ilẹ̀ sọ wọ́n di bẹ́ẹ̀, àwọn náà sọ̀rọ̀ àwọn di bẹ́ẹ̀. So fún di eléyìí, gbogbo ẹ̀yin ọ̀dọ́, ẹ lọ sọ ògùn. Oòduà Republic la fẹ́. A máa pín ni, a bá wọn ṣe mọ́. A máa jà, àsìkò ti tó, à ń lọ lé ni, a sì lọ lé lẹ bàbá aláwa yìí. Bẹ́ẹ̀ ni ọláwọn ọba kan tírẹ́tì ọmọbìnrin kan ní Germany. Ìrọ̀ ọmọbìnrin náà rí kọ́ Ọlọ́run ṣàforíjì fún mi, ìfojú mi kan rí. Wọ́n ní ẹ obìnrin dára yẹn, wọ́n náà ń tírẹ́tì ẹ̀ pé torí kó sòdodo ọ̀rọ̀ fáwọn bàbá pé ẹ lọ parapọ̀ kẹ́ gbìjà wa. Wọ́n wá ní kò gbọ́dọ̀ wá sílẹ̀ Yorùbá.
Ọmọbìnrin yẹn, mò ń bẹ̀, mo fọlọ́ ń bẹ̀, tó bá ṣe tẹ́tí ọ̀wà kọ́sá pè mí, èmi ọ̀ lọ pàdé ẹ̀ ní airport. Bóyá jọ́nà láyọ̀ Múrítàlá kò lẹ́kọ̀ọ́ tá a fà wó lọ́wọ́ international airport síbẹ̀, torí àwọn bàbá wa kan náà tí orí wọn burú, àwọn ni wọ́n lọ sọ airport wa ní Murtala International Airport. Kó tiẹ̀ sọ ló kọ tiwọn sẹ́ni wọ́n dùn. Oore kankan tó fẹ́ ṣe Fúlàní tí Yorùbá ṣe fún Fúlàní, tí Fúlàní ó fi sọ orúkọ Yorùbá ní ẹ̀, tí wọ́n fi pọ́n Yorùbá lé ní ọ̀dọ̀ wọn, kò ṣẹlẹ̀ rí. Àwọn bàbá wa yìí ṣe èrè, wọ́n wá ní àwọn sọ airport ti wa ní Murtala International Airport. Sẹ́gbọ́n ti yá wèrè àbọ̀ ya wèrè. So tí ọmọbìnrin yìí bá ń bọ̀ níjọ́ yẹn, agbára tí wọ́n bá ní tán fi lè sọ pé kọ́mọ wàlẹ̀ Yorùbá, àwa fẹ́ mọ̀. Àwa lá lọ pàdé ẹ̀ lẹ́kọ̀ọ́, á lọ pàdé Dára lẹ́kọ̀ọ́, èmi ọ̀ lọ lídìí ẹ̀ wálé. Níjọ́ náà ni ogun ọ̀sẹ̀lẹ̀ tí gbogbo ẹ̀ parẹ́ pẹ̀lú àlùbáríkà àwọn tó táwọn bá tó bẹ́ẹ̀ kọ́ pàdé wa ní airport tí Dára bá ti ń bọ̀ lé, kọ́ pé kọ́mọ wálé. Kí lẹ̀ ń ṣe gbogbo ilé ìfọyín bàbá wa? Ńgbà tẹ́ ẹ̀ ṣeun tá a fẹ́, wọ́n tún wá bú yín, inú yín ó dùn.